Ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyún ọjọ́ kejì nínú oṣù kẹsàn-án ọdún 2025, the 2nd of September 2025, ó ní àwọn àgbààgbà ìpínlẹ̀ Katsina ìní wọ́n máa ṣàbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìyẹn àwọn àgbààgbà ilẹ̀ Haúsá tó wá láti ìpínlẹ̀ Katsina tó jẹ́ ìpínlẹ̀ ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, Olóògbé Muhammadu Buhari, tó sì jẹ́ pé olórí oko ìpínlẹ̀ náà, ìyẹn Gómìnà Dikko Radda, tó ní jàǹbá ní ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ìlú síwájú gbogbo àwọn àgbà Haúsá tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Katsina, ìlú síwájú wọn lọ sí inú ìpàdé pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ǹjẹ́ kí ni wọ́n lọ rí Tinubu sí? Kí ni wọ́n lọ bá a ṣèpàdé sí? Kí ni ìpàdé ọ̀hún? Kí ló sì dá lórí? Ó mà ní lórí ètò ààbò tí ó mẹ́ẹ̀ gidigidi ní ilẹ̀ Haúsá, pàápàá ní ìpínlẹ̀ Katsina. Ẹ rántí pé kí Tinubu tiẹ̀ tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, láti àsìkò ìjọba ọmọ wọn ní ìpínlẹ̀ Katsina yẹn, Olóògbé Muhammadu Buhari, nínú ètò ààbò ló ti ń mẹ́hẹ̀, tó jẹ́ pé bá ṣe ń jẹ́ ọmọdé gbé náà ń jẹ́ gbàgbé, bẹ́ẹ̀ náà fipá báwọn obìnrin àtàwọn ọlọ́mọge sùn, tí wọ́n sì tún ń pa àwọn èèyàn nípakúpa. Ṣùgbọ́n tó jẹ́ pé láti ìgbà tí Tinubu ti débẹ̀, ó ní ìṣòro yìí tó sì tún ń tẹ̀síwájú tí ò sí yàtọ̀. Eléyìí gan la sì gbọ́ pé ó jẹ́ kí àwọn àgbààgbà ìpínlẹ̀ Katsina kan pinnu pé àfi káwọn lọ bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, káwọn lọ fojú rinjú pẹ̀lú ẹ̀, káwọn bá a sọ̀rọ̀, káwọn sì gbọ́ nǹkan tí ó ń lọ àti nǹkan tí ó ń ṣe lórí ètò ààbò Nàìjíríà. Eléyìí ló jẹ́ kí wọ́n kóra wọn, tí Gómìnà Dikko Radda tó sì ṣíwájú wọn lọ. Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ Tinubu, wọ́n bá Tinubu sọ̀rọ̀ ètò ààbò yìí, wọ́n jẹ́ kó mọ gbogbo nǹkan tó ń lọ ní ìpínlẹ̀ Katsina, èyí tó ṣeé ṣe kó má tíì mọ̀. Wọ́n jẹ́ kó mọ ìṣòro tó ń kojú, bẹ́ẹ̀ ni wọ́n ṣàlàyé gbogbo nǹkan tó yẹ kó mọ̀ fún un. Nígbà tóun náà ń sọ̀rọ̀, Tinubu dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà ìpínlẹ̀ Katsina fún bí wọ́n ṣe wá àyè àti àsìkò láti wá rí i. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé ètò ààbò inú jẹ́ nǹkan àkọ́kọ́ tí ìjọba kankan tó gbọ́dọ̀ mójútó jù, àti wípé òun ò fi ètò ààbò ìpínlẹ̀ Katsina ti ilẹ̀ Haúsá tàbí orílẹ̀-èdè Nàìjíríà, òun ò fi hàn kan ṣeré. Bẹ́ẹ̀ ló wá ṣèlérí pé nǹkan márùn-ún, ìyẹn ìgbésẹ̀ márùn-ún lòún gbé lórí ètò ààbò ìpínlẹ̀ Katsina, ti ilẹ̀ Haúsá àti gbogbo Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àkọ́kọ́ tóun ṣe òun ni pé òun ṣe àtúnṣe àti àgbéyẹ̀wò gbogbo ètò ààbò, ètò olóyìnbó ń pè ní review of all the aspects of security. Onílé ilé yìí, òun yóò tún dá ọlọ́pàá ìpínlẹ̀ tó ń pè ní state police sílẹ̀. Ó ní lẹ́yìn eléyìí tó jẹ́ kẹta ìní òun yóò tún wá ojútùú, ìyún holistically approach ni òun yóò tún ṣe ti ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà. Bẹ́ẹ̀ ló ní òun tún ṣe ìlérí kẹrin wípé ètò ààbò tó mẹ́ẹ̀, òun yóò yanjú ẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé karùn-ún ni pé àwọn ti ra àwọn nǹkan ìjà ogun, pàápàá àwọn ọkọ̀ òfurufú tó ń fò lókè tí àwọn yóò fẹ́ dojú ti àwọn afẹ̀míṣòfò. Ó láwọn ti rà á, tó sì ṣèlérí pé pẹ̀lú gbogbo ohun tó ń kàálẹ̀ yìí, dídùn lọ́sàn ó so táwọn yóò sì borí àwọn agbésùnmọ̀mí àtàfẹ̀míṣòfò.